Ọ̀rọ̀ tí akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí, Secretary to the Government of the Federation, SGF, ìyún Ọ̀gbẹ́ni George Akume, ọ̀rọ̀ tó sọ ó mà ti di ariwo ńlá. Kódà tó jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn, oríṣiríṣi ẹgbẹ́ àti àwọn alẹ́nulọ́rọ̀ ni ó ń fún ọkùnrin náà ní èsì. Kódà ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá, Arewa Consultative Forum, àwọn náà wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni George Akume sọ tó di ariwo? Òun náà mà ní ìfọ̀rọ̀wérọ̀ tí ọkùnrin náà tí ó wá láti ìpínlẹ̀ Benue tó lọ́ọ́ ṣe lórí tẹlifíṣàn Channels TV. Níbẹ̀ ló sì ti jẹ́ kó di mọ̀ pé kí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú alátakò kí wọ́n lọ mọ̀ wípé apá gúúsù orílẹ̀-èdè yìí, ìyún Southern Nigeria, ìní ipò ààrẹ sì kàn lọ́dún 2027, nítorí pé àwọn àríwá, ìyẹn àwọn Northern Nigeria, wọ́n ti ṣe ìjọba fọ́dún 8, ó sì di dandan kápá gúúsù náà kó ṣe ìjọba fọ́dún 8. Ó ní fún ìdí èyí, bó bá dọdún 2027, ká sì ti mọ̀ pé ààrẹ Bọ́lá Tinubu ọ̀gá òun, òun náà ni yóò tún ṣe sáà kejì, tó sì ní kí gbogbo àwọn ọmọ Haúsá tí wọ́n lé ipò ààrẹ kán lọ sinmi ẹ̀dọ̀, kán lọ jókòó, kán ní sùúrù dọdún 2031. Ẹni tó tiẹ̀ gbà ní ìmọ̀ràn jù ní igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar. Ó ní kí bàbá náà kó lọ sinmi, kó má ṣe jáde du ipò ààrẹ lọ́dún 2027, nítorí wípé kò tí ì kan àwọn Haúsá, àwọn Yorùbá, Ìgbò àti Ìjọ ló kàn, àti pé kí Tinubu ìní kan yọ̀ǹda láti parí sáà kejì lọ́dún 2031. Ọ̀rọ̀ tí George Akume sọ yìí ló máa di ariwo ńlá. Níṣẹ́ ni Àtíkù ló máa fi ọ̀rọ̀ síta nípasẹ̀ agbẹnusọ ọ̀gbẹ́ni Paul Ibe. Nínú àtẹ̀jáde tí Àtíkù tó fi ṣọwọ́, èyí tó tẹ̀lé iṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ló ti jẹ́ kó di mímọ̀ pé ìsọkúsọ pátápátá gbà ní George Akume ni ló máa ń sọ. Ó ní báwo ni yóò ṣe máa sọ pé àwọn apá gúúsù ló sì máa ṣe ìjọba àti pàwùsù ò gbọ́dọ̀ dìbò, kò gbọ́dọ̀ jáde du ipò ààrẹ lọ́dún 2027. Àtíkù ní ṣé George Akume ti gbàgbé pé tó bá fi dọdún 2027, àwọn apá gúúsù Nàìjíríà yóò ti ṣe ìjọba Nàìjíríà fọdún 17, 17 years, tó sì jẹ́ pé ọdún 11 péré, 11 years, làwọn táwọn jẹ́ Haúsá làwọn ti fi ṣe ìjọba. Oníṣògbàgbé nípa ọdún 8 lọ́básanjọ́ ti lò, bẹ́ẹ̀ ni Jonathan lo ọdún 5, Tinubu náà ti lo ọdún 4 báyìí. Ó ní gbogbo ẹ̀ jẹ́ 17, ṣùgbọ́n tó ní èyí táwọn lò àti ti Yar'Adua ọlọ́dún 3 ni o, àti ti Buhari ọlọ́dún 8 ni o. Ó ní gbogbo ẹ̀ kò ju ọdún 11 lọ, àti pé ilé ìfihàn pé ipò ààrẹ ó sì tọ́ sí àwọn Haúsá, àti pé àwọn ò gbàdúrà kí Tinubu kó tó di ààrẹ orílẹ̀-èdè lọ́dún 2027 pẹ̀lú bí ìnira bó ṣe gba Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí òun sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, àwọn ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá náà, àwọn náà wọ́n kọ̀rọ̀ ojú sí ọ̀rọ̀ tí George Akume sọ yìí, tó sì jẹ́ pé Àtíkù ni ló fárígá wípé Tinubu kò tún gbọdọ̀ ṣe ààrẹ Nàìjíríà pẹ̀lú bí ìlú ṣe rí báyìí, àti pé nígbà tó bá dọdún 2027, àwọn yóò fi yé Akume pé n tó ń sọ nǹkan tí ò dáa rárá àti rárá.